الحمد لله.
Gbogbo ọpẹ́ tọ́lọ́run ọba ní í ṣe.
عالم الغيب والشهادة.
Ọba tó nímọ̀ nípa kọ̀kọ̀ àti tó hàn.
وهو اللطيف الخبير.
Òun náà lọba tó wẹ́ tẹ́yìn ò lè rí tó sì lè rí tí gbogbo ojú ò lè rí.
نحمده سبحانه.
Adúgbọ́ fọ́lọ́run ọba náà, ọba tó mọ́ kanga.
له الملك وله الحمد.
Gbogbo ọlá tọ́lọ́run ọba ní, gbogbo ọpẹ́ tọ́lọ́run ọba sì ní í ṣe.
وهو على ما يشاء قدير.
Gbogbo tó bá wù tó fẹ́ dára Ọlọ́run ní kápá lórí ẹ̀.
وهو بكل شيء عليم.
Gbogbo mọ̀ pátá ọwọ́ Ọlọ́run náà sì ló wà.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
A jẹ́rìí pé kò sọ́ba mí lẹ́yìn Ọlọ́run bó olókè nílẹ̀, kò lórogún, kò lọ́ba kan.
وأشهد أن سيدنا محمدا عبد الله ورسوله.
A sì jẹ́rìí pé ọ̀gá wa ṣáájú àná Muhammad, ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ní í ṣe.
خاتم الأنبياء وإمام الأتقياء.
Òun ló gbẹ̀yìn àwọn tọ́lọ́run fún níwèé, òun náà sì ló ní ìbẹ̀rù Ọlọ́run jù nínú àwọn ànábì tọ́lọ́run rán.
البصير النصير.
Òun náà lẹni tí ń fún wa ròdùn lálìjẹ́nà bàbá gbáyé ṣeré, títí ń kìlọ̀ náà fún wa tá a bá ṣe tí ọ̀dà.
السراج المنير.
Òun náà làtùpà tí ń tàn mọ́lẹ̀ sí gbogbo ayé.
الرحمة المهداة.
Òun náà Nìkẹ́ tọ́lọ́run fún gbogbo ayé pé wọn bùn bẹ́ẹ̀.
الهادي إلى صراط الله المستقيم.
Ànábì tí ń fi ní mọ̀nà sójú ọ̀nà Ọlọ́run ọba, ọ̀nà tí ò wọ́.
اللهم صل وسلم عليه.
Ọlọ́run mọ́sà bá wa kí Ànábì wa Muhammad, mọ́sà bá wa gẹ̀ẹ́.
وعلى آله وصحابه.
Àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀.
والتابعين لهم بإحسان إلى يوم الدين.
Àti gbogbo àwọn táàrà ànábì tá a sì ń tẹ̀lé títí tọ́jọ́ gbéǹde alìkíyàmọ́ Ọlọ́run máa kẹwàá.
أما بعد.
Lẹ́yìn ìgbà tá a ṣe lè tán.
فيا عباد الله.
Àpè gbogbo ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
أوصيكم بوصية الأولين والآخرين.
Bàbá àmọ́ mú sọ àsọ́lẹ̀ fún yín, àsọ́lẹ̀ táwọn ará wájú àtàwọn tó ń bọ̀ lẹ́yìn tán ní lárí òmò sọ fúnra wọn.
الوصية النفيسة.
Òun náà ni àsọ́lẹ̀ tó ń wọ́n púpọ̀.
التي لا تسبقها وصية.
Tó ṣe pé ní kò sí kankan tá a lè gbé síwájú ẹnu àsọ́lẹ̀.
ولا تعدلها وصية.
Kò sí sásọ́lẹ̀ míì tá a lè fi wé.
يقول الله سبحانه وتعالى في محكم تنزيله.
Ọlọ́run ọba àlekè ọlá ń sọ nínú tírà rẹ̀ alápọ̀nlé nì.
ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم.
Ó ní pàápàá ti sọ̀sọ́lẹ̀ fáwọn tá a fún tírà kírẹ Muhammad tó dé.
وإياكم أن اتقوا الله.
Lẹ́yìn náà bẹ́ẹ̀ náà là ń fún wọn Muhammad náà lásọ̀ọ́lẹ̀ kẹ́yìn náà bẹ̀rù Ọlọ́run.
يا أيها الذين آمنوا.
A pé gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo.
اتقوا الله حق تقاته.
Ẹ jẹ́ lọ bẹ̀rù Ọlọ́run ọba ní pàápàá ti bẹ̀rù.
ولا تموتن إلا وأنتم مسلمون.
Ẹ sì gbìyànjú pé àkú láì ṣe pa jẹ́ mùsùlùmí.
يا أيها الذين آمنوا.
A pé gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní pàápàá tí kọ̀rọ̀.
اتقوا الله.
Ẹ lọ bẹ̀rù Ọlọ́run.
ولتنظر نفس ما قدمت لغد.
Kí gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan máa wo tóun ti síwájú dọ̀la òun.
واتقوا الله إن الله خبير بما تعملون.
Ẹ jẹ́ lọ bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ọba ó padà fún wa ń ron tá a gbáyé ṣe.
يا أيها الذين آمنوا.
Gbogbo ẹ̀yin tẹ́ bẹ Ọlọ́run ọba gbọ́.
اتقوا الله وقولوا قولا سديدا.
Ẹ jẹ́ lọ bẹ̀rù Ọlọ́run ká sì máa sọ̀rọ̀ dáadáa.
يصلح لكم أعمالكم.
Yóò máa tún ṣe ọwọ́ yín ṣe.
ويغفر لكم ذنوبكم.
Yóò sì máa ṣokùnfà àforíjì ẹ̀ṣẹ̀ fún yín.
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Gbogbo ẹni tó bá tẹ̀lé Ọlọ́run tó tẹ̀lé Ànábì. Pàápàá ń tọ̀hún ti jèrè ní jèrè tí ó ṣe fọ̀ bá wọn.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
إن في محاسبة النفس على هفواتها.
Ń bẹ ń bí kéèyàn máa ṣe ìṣirò fẹ́mi ara ẹ̀ nígbà níbi nǹkan ìwà abútẹ́mi bá ń wù.
ووزن أعمالها.
Kéèyàn sì máa wọn sẹ́tẹ́mi yẹn ń ṣe òpésẹ́lẹ̀ ìdá bí ọ̀dá.
وأخص الأهوبة للحساب يوم الحساب.
Kéèyàn sì máa pèsè kalẹ̀ dọ́jọ́ gbéǹde àlìkìyámọ̀ tó ní kálukú ó ṣèrò ṣèṣirò sẹ́ rẹ̀.
وتقدير موقف العرض على رب العزة والجلال.
Kéèyàn sì máa pàtàkì ọjọ́ tí wọ́n tú gbogbo sẹ́ kalẹ̀ síwájú Ọlọ́run tọ́lọ́run máa yẹ̀ wò.
في ذلك نهج سديد.
Ọ̀nà kan lè yíhun tó dáa púpọ̀.
وطريق للسعادة في سبيل السلام.
Ìmọ̀ ṣe báyìí máa ń fún yẹn mọ ojú ọ̀nà oríire tí ó fi soríire tí ó fi débi tí ń lọ ni.
لكن عباد الله.
Àmọ́ ọ̀ ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
أين من يأخذ بزمام نفسه؟
Ta ló ń tọ̀hún tó kápá ẹ̀mí ẹ̀ tó lè kọ̀ǹtúrò rẹ̀?
ويخلو بها في هجهته ويقوم بمحاسبتها على قدمته.
Tí ó sì máa fẹ̀mí rẹ̀ ńlẹ̀ nígbà tó bá fẹ́ máa sí lọ́nà, tí ó sì tún máa ṣèṣirò fẹ́mi ara rẹ̀ pé mo sọ sí léyìí dáa, bó ṣe léyìí dáa.
في نهارها وليلها.
Kò ta ní máa yẹ ẹ̀mí rẹ̀ wò lọ́sàn-án, àbí tó bá dòru ọmọ ẹjí máa wo ẹ̀mí rẹ̀ wò pé ṣe ń tọ́ ṣe yìí sì dáa.
فإن من الناس من صفرت به نفسه.
Ń bẹ nínú àwọn èèyàn. Òun ẹni tó ṣe pé ní ó jèrè pẹ̀lú ara ẹ̀, èrè rẹ̀ jẹ́, ẹ̀mí rẹ̀ jẹ́ lọ́jà.
وملكته.
Ẹ̀mí rẹ̀ wá kápá rẹ̀.
وهلكته.
Ẹ̀mí rẹ̀ sì ṣàkóbá fún, ó sì rùn parun láyé.
وسيرته وأردأته.
Ẹ̀mí yẹn sì sọ́dọ̀ ọmọ ẹ̀yìn tí sì ń gùn káàkiri.
وصارت طوعا لها وتحت أوامرها.
Tó ṣe yí pé ní kò lè dá nǹkan kan sí láyé, ń tẹ́mì rẹ̀ bá ti pa láṣẹ fún un náà ni ó máa gùn káàkiri.
ومنهم من انتصر عليها.
Ń bẹ náà tá ń wí. Òun náà lẹni tí ẹ̀mí rẹ̀ ti sán mọ́lẹ̀, tẹ́mì rẹ̀ ti wíní rẹ̀, ẹlòmíì tó ti wíní ẹ̀mí ara ẹ̀.
وأمسك زمامها.
Tó sì ti ní Kápá lórí ẹ̀mí rẹ̀, òun ní ó máa kọ̀ǹtró ẹ̀mí ara ẹ̀mí kọ́ ní kọ̀ǹtró rẹ̀.
وأحكم لجامها.
Tí ó sì máa pàṣẹ fún pé ibi tí mo fẹ́ kọ́ ṣe ní tí ó sì ní máa dààmú rẹ̀.
فهذا أفلح وأنجه.
Irú ẹni tó bá ní kápá lórí ẹ̀mí rẹ̀ báyìí, òun ló jèrè jù láyé, ló sì là jù.
ومن صفرت نفسه.
Àmọ́ gbogbo ẹni tẹ́mi bá jẹ mọ́lẹ̀, tó wó mọ́lẹ̀,
فصارت به على هواها.
tó wá jẹ́ pé tẹ́mi bá ti ní ó ṣe náà ní máa ń ṣe káàkiri,
ومشت به في رضاها.
tó jẹ́ pé gbogbo òrìn tí ń rìn láyé yóò máa fi dùn ẹ̀mí ara rẹ̀ nínú kété pé mi ní kọ̀ǹtró rẹ̀, kété òun ní kọ̀ǹtró ẹ̀mí.
فقد خسر خسرانا مبينا.
Ó tọ̀ òun ti jèrè ní pàápàá tí ó ti ṣòfò ní òfò tí ò gbọdọ̀ máa nídìí àlàyé mọ́, gbogbo ẹ̀rí ó mọ̀ pé ṣòfò.
والنفس راغبة.
Ọ ẹ̀mí kan ń bẹ, àwọn ẹ̀mí kan bẹ, ojú kòkòrò làwọn máa ń ṣe.
إذا رغبتها.
Tó bá ti dẹ́ sí nǹkan.
إذا رغبتها زلمت.
Gbogbo
وإن ترد إلى قليل تقنع.
Àwọn ẹ̀mí kan ń bẹ, tó bá nítàn kó wà nǹkan wá yóò rí, tó bá sì nítàn kó máa gbébi tó wà yóò jòkó mẹ́ náà ni.
فمن ترك سلطان النفس حتى طغى.
Gbogbo ẹni tó wá fẹ̀mí ara rẹ̀ lẹ̀, tẹ́mi wá ń darí rẹ̀, tẹ́mi fi wá ṣe ń tó wù.
وآثر الحياة الدنيا.
Tẹ́mi yẹn fi wá sọ pé fọlọ́n sẹ́gbẹ́ kan náà, ayé ni ọmọ wá káàkiri.
فإن الجحيم هي المأوى.
Ó ń tọ̀ òun kó mọ́ dẹ̀dẹ̀, kó mọ́ béèrè lè rẹ̀ mọ́jà ànámọ̀ ni ó dé sí.
وأما من خاف مقام ربه.
Àmọ́ gbogbo ẹni tó bá kọ̀ǹtró ẹ̀mí ara rẹ̀, tó wá bẹ̀rù Ọlọ́run, tó sì kọ̀ǹtró ẹ̀mí kúrò níbi ìfẹ́ inú tẹ́mi fẹ́, tẹ́mi ń tì í sí kókó ṣe kó ṣe.
ونهى النفس عن الهوى. فإن الجنة هي المأوى.
Ẹ má béèrè àdírẹ́sì ó tọ̀ wọn, àlìjánà nílé tiẹ̀.
وقد وصف الله سبحانه وتعالى النفس في القرآن بثلاثة أوصاف.
Ọlọ́run ti ròyìn ẹ̀mí nínú Àlùkùránì pẹ̀lú àwọn ìròyìn mẹ́ta.
المطمئنة.
Ó pè ẹ̀mí kan ní ẹ̀mí ìfọ̀kànbalẹ̀.
والأمارة بالسوء.
Ó pè ẹ̀mí kan ní ẹ̀mí tí ó máa dictate fún ni kéèyàn máa hùwà bú.
والنفس اللوامة.
Ó pè ẹ̀mí kan fún ni ẹ̀mí tí ó máa blame ara ẹ̀ lẹ́yìn ìdọ̀rà tó bá ṣe nǹkan tán.
فالنفس إذا سكنت إلى الله.
Ọ̀rẹ́ mi gan fún rẹ̀, tó bá ti fara tì sọ́dọ̀ Ọlọ́run, tó sì fẹ̀mí balẹ̀ pẹ̀lú pé ó gba ẹni tó lẹ̀mí láyè kó máa rántí Ọlọ́run, tí ó sì máa darí ọkàn rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run gbogbo ìgbà,
واطمأنت بذكره. وأنابت إليه. وامتثلت أوامره.
tó sì gbà tó gbà tó ń tọ̀hún kó máa tẹ̀ láṣẹ Ọlọ́run ọba, tó gbà fún kó máa jìnnà sí tọ́lọ́run Ọlọ́run ò fẹ́,
واجتنبت نواهيه. واشتاقت إلى لقاء ربها.
tẹ́mi yẹn ti rán létí gbogbo àpọ́mọ́ pàdé Ọlọ́run jọ́ kan, tó sì ń sọ fún pé máa wá bọ́ ṣe wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run gbogbo ìgbà.
وأنست بقربه. فهي مطمئنة.
Ẹ̀yìn yẹn, ẹ̀mí ń gangan ni ẹ̀mí mútùmọ̀ iná, ẹ̀mí ìfọ̀kànbalẹ̀, yóò sì rí ilé ìfọ̀kànbalẹ̀ dé sí láìkí àmà.
وهي التي يقال لها عند الوفاة.
Òun náà ni ẹ̀mí táwọn máa ń pè tó bẹ́ẹ̀ tí wọ́n bá ti fẹ́ kú, wọ́n máa ń pè lóko ọ̀kan.
يا أيتها النفس المطمئنة.
Ọlọ́run ròyìn rẹ̀ pé Ọlọ́run á máa pe gbogbo ẹni tó bá lẹ̀mí náà pé gbogbo ẹni tẹ́ lẹ̀mí tó fi yín lọ́kàn balẹ̀,
ارجعي إلى ربك.
ẹ máa darí sọ́dọ̀ Ọlọ́run ọba yín.
راضية مرضية.
Lẹ́ni tá à ń yọ́nú sí tí inú máa dùn látara orí tá a ṣe fún yín.
وادخلي في عبادي وادخلي جنتي.
Ẹ sí géètì àwọn ẹrú mi fún wọn ká wọnú àwọn ẹrú mi, ẹ sì sí géètì àlìjánnà fún wọn ká jòkó ń bẹ̀.
وإذا كانت النفس بالضد ذلك.
Àmọ́ ẹ̀mí tó wọn ò bá rí bá a ti ṣàlàyé eléyìí, òun lẹ̀mí tí máa ń pani láṣẹ ká máa hùwà bú.
فهي أمارة بالسوء. تأمر صاحبها بما تهوى.
Yóò máa pa ẹni tó ní láṣẹ pé tí ń bá fẹ́ ni ó ṣe.
من شهوات الغي.
Níbi àwọn adùn tó lè mú yẹn ṣòfò.
ودروب الردى واتباع الباطل.
Tó sì àwọn àtàwọn oríran àrùn nǹkan tí máa ń mú yẹn ṣàgbákò, kí yẹn sì máa tẹ̀lé tí ò dáa.
وأما النفس اللوامة.
Ọ̀rẹ́ mi tó máa blame rẹ̀.
فقد قيل هي التي تندم على ما فات.
Òun lẹ̀mí tó yẹ pé yín máa ń jẹ̀ka àbámọ̀ lẹ́yìn ìgbà tó bá wùwà abútán lójú yóò tó dá.
وتلوم عليه.
Yóò máa wá búra ẹ̀gbẹ́ mo ṣe wá ṣe léyìí.
قال عطاء. قال عطاء.
Àfáà àtọ́ ń sọ báyìí pé ó gbà látọ̀dọ̀ Ibn Abbas.
عن ابن عباس. كل نفس تلوم نفسها يوم القيامة.
Ó ní gbogbo ẹ̀mí yóò padà blame ara rẹ̀ níjọ́ pé ní alkiyama.
تلوم المحسن نفسه.
Ẹni tó ṣeré láyé yóò ẹ̀mí rẹ̀ padà blame ara rẹ̀ pé ìbá ṣe jù báyìí.
أن لن يكون ازداد إحسانا.
Pé tí n bá mọ̀ pé bẹ́sàn oore ti rí ní ìbá ṣe jù báyìí lọ.
وتلوم المسيء نفسه.
Ẹni wà búrò ó mọ blame ara rẹ̀.
إلا أن لن يكون رجع عن إساءته.
Ipe tó ń bá mọ̀ pé bẹ́sàn burú ṣe tó ní òun bá ti má ṣe rárá.
وقال الحسن رحمة الله تعالى عليه.
Afá Hasan al-Basri ọlọ́mọ́sàbá kẹ́ ó sọ báyìí pé ó ní ẹ̀ mùmìnì, tẹ bá rí mùmìnì,
إن المؤمن والله ما تراه إلا يلوم نفسه على كل حالاته.
Ó ní ẹ̀ lè rí mùmìnì láyé àfi kó máa blame ẹ̀mí ara rẹ̀ ní gbogbo ṣe sí àtàsìkò.
يستكثرها في كل ما يفعل.
Gbogbo ohun tó bá ṣe yóò máa fẹ́ kó ṣe púpọ̀ sí ní ti dáadáa.
ويندم ويلوم نفسه.
Yóò máa wá blame ara rẹ̀ pé ìbá tún ṣe jù báyìí lọ.
وإن الفاجر ليمضي قدما.
Ọ̀ wá rí pò kí èèyàn Yóò máa lọ síwájú.
لا يعاتب نفسه.
Kò tẹ òun ò tẹ kò ní dààmú ẹ̀mí ara rẹ̀ rárá, yóò kàn máa sọ pé kí ló ń ṣẹlẹ̀, ká máa ṣe lọ ni.
فيجب أن يكون المؤمن محاسبة نفسه لنفسه.
Ọ̀ wá rí mùmínì ní ó di túláàsì fún kó máa check ẹ̀mí ara ẹ̀ wọ́n gbogbo ìgbà.
مهتما لها لائما لها على تقصيرها.
Tí ó ní ìdààmú rẹ̀ fẹ́mi ara rẹ̀, tí ó sì máa bú pé ò ṣe ṣe dáadáa tó kó tó jù báyìí lọ.
يقول الله عز وجل: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد.
Ọlọ́run ọba àlekẹ́ ọlá ń sọ báyìí pé ó ní gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́ lódodo, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Oníkálukú máa wẹ̀mí ara ẹ̀ wọ́n tẹ́mi bá ń tì síwájú lọ́jọ́ ìgbéde àlùkìyámà.
واتقوا الله إن الله خبير بما تعملون.
Ẹ lọ bẹ̀rù Ọlọ́run tó gbọ́ Ọlọ́run ó fún yín ronú tẹ́ gbáyé ṣe.
فهذه الآيات الكريمة
Ọ̀wá rí àwọn àyà alápọ̀nlé tá a kà yìí
دليل على الأمر بمحاسبة النفس
ń tọ́ka sí pé ká máa chẹ́ẹ̀kì ẹ̀mí ara wa wọ́n gbogbo ìgbà.
والنظر في أحوالها
Ká sì máa wo tẹ́mi ń ṣe níṣe sí.
والمتابعة لأعمالها.
Ká sì máa fọ́lọ́ ọ̀bẹ̀ mi wa pé ṣe ń ṣeré àmì ń wà bù.
قال ابن كثير في تفسير قوله تعالى:
Àbá Ibn Kathir ń sọ bí tíra tó fi tú ọ̀rọ̀ Ọlọ́run ọba.
ولتنظر نفس ما قدمت لغد.
Ó nígbà tọ́lọ́run sọ pé kẹ́ní kálukú máa wẹ̀mí ara ẹ̀ wò kó máa wo tí ó ti síwájú dọ̀la.
فقال ابن كثير: حاسبوا أنفسكم
Ibn Kathir wá sọ báyìí pé ó ní ẹ̀yin ẹ máa yẹra yín, ẹ̀yin gan ẹ máa yẹra yín wò kó tó ní bá àwọn màláíkà àwòsàn yín wò.
قبل أن تحاسبوا وانظروا ماذا ادخرتم لأنفسكم
Ẹ máa wá wo ń tẹ́ gbé pamọ́ fún ẹ̀mí yín torí ọ̀la nínú àwọn iṣẹ́ dáadáa tẹ́ bá gbáyé ṣe torí ọjọ́ tẹ́ padà darí síbi kan tẹ́ ní ṣe mọ́.
من الأعمال الصالحة ليوم معادكم وعرضكم على ربكم.
Ọjọ́ tí wọ́n kó yín sí gbangba wájú Ọlọ́run báyìí.
واعلموا أن الله تعالى عالم بجميع أعمالكم وأحوالكم.
Ẹ lọ mọ̀ wọn dájú ìpé Ọlọ́run ọba àlejò ọlá ó ní mọ̀ nípa gbogbo ìṣesí oníkálùkù àti ń tà ń ṣe.
لا تخفى عليه منكم خافية.
Kò sí bẹ́ẹ̀ ṣe gbé pamọ́ tó kò pamọ́ sọ́lọ́run ọba.
وقد أقسم الله تعالى بالنفس
Ọlọ́run ọba náà ti fẹ̀mí búra nínú Al-Kùránì.
وذكرها مع يوم القيامة
Ó wá so papọ̀ mọ́jọ́ gbéǹde àlìkìyámà
دلالة على أهميتها ومنزلتها
tí ń túmọ̀ sí pé bẹ́mi ṣe tó Ọlọ́run fẹ́ kó yé wa.
وبيانا لضرورة محاسبتها وأهميتها.
Ọlọ́run sì ń ṣàlàyé bí ẹ̀mí ṣe tó àti bóun ṣe ṣìrò ẹ̀mí fún wa.
وقال تعالى: لا أقسم بيوم القيامة
Ọlọ́run ọba àlekè ọlá sọ báyìí pé ó ní mo búra pẹ̀lú ọjọ́ gbéǹde àlìkìyámà.
ولا أقسم بالنفس اللوامة.
Bẹ́ẹ̀ ni mo búra pẹ̀lú ẹ̀mí tí máa yẹ sí ara ẹ̀wò tí ó blé mọ́ rẹ̀ tí ò bá ṣe tó dá.
وقال تعالى: بل الإنسان على نفسه بصيرة
Ẹ̀yin Ọlọ́run ọba sọ báyìí pé gbogbo oníkálukú oníkùn ló mọ̀ká.
ولو ألقى معاصيرا.
Kódà bí bá ṣe ń sọ pé òun ò ṣe tó tí òun ṣe tó dáa, ó mọ̀ pé tí ọ̀dà lòun ṣe, ó mọ̀ ọ́nà rẹ̀.
فالإنسان بصير بعيوب نفسه
Ọmọ ènìyàn gbogbo aburú tí ń ṣe ló mọ̀ fún rẹ̀ báwo bá tẹ̀ mọ́.
عالم بداخلها.
Ó sì mọ bíkùn rẹ̀ ṣe sókùnkùn tó owó tàn mọ́lẹ̀ sóhun.
بل الإنسان على نفسه بصيرا
Oníkálukú ló mọ tí ń gbé ṣe ń kọ́kọ́ ń kọ́kọ́ o.
ولو تظاهر
Kódà bó bá ṣe gbé ń fi nǹkan míì hàn
لآزر وجادل عن نفسه
tí wọ́n ń tẹ̀sán pé àbáyé bí mo ti jẹ́ dáadáa ni òun Èyí ò gan òkò lè ràn lọ́wọ́ wájú Ọlọ́run.
فلا ينفعه أبدا. ذلك يوم القيامة.
Èyí ń lọ́jọ́ gbéǹde àlùkìyámà.
وهذه إشارة إلى ضرورة الرجوع إلى النفس
Eléyìí ní tọ́ka sí pé gbogbo alágbọ́dọ̀ mọ́ pé pàtàkì ni ẹ̀mí ó padà padà sọ́dọ̀ Ọlọ́run lọ́kàn.
ومحاسبتها وإصلاح عيوبها قبل فوات الآوان.
Ká sì máa wo ẹ̀mí ara wa wò. Ká sì máa tún àwọn àṣìṣe tẹ́mi bá ṣe, ká máa tún ṣe kó tó di pé màláíkà kó ka wa mọ́.
روي عن النبي صلى الله عليه وسلم أنه قال:
Wọ́n gbàgbé wáyé lọ́dọ̀ Ànábì wa Muhammad kó sọ báyìí pé ọlẹ́ni tó bá gbọ́n òun náà lẹ́ni tó bá wo ẹ̀mí ara ẹ̀, ò tí ń súnmọ́ ẹ̀mí ara ẹ̀ tí ń sì ń ṣiṣẹ́ nítorí ibi tí ó dé sí láì kíámà.
الكيس من دان نفسه وعمل لما بعد الموت. والعاجز من اتبع نفسه هواها
Ọ̀ wá rí ọgbọ̀n èèyàn òun náà ló jẹ́ ló fi ra rẹ̀ lẹ̀fẹ́mi kẹ́mi máa dráìvù ẹ̀ káàkiri
وتمنى على الله الأماني.
tí wọ́n á wò pé àwọn Ọlọ́run padà foríjì wá ń jọ kan.
ومحاسبة النفس عباد الله طريق للنجاة وسبب للفلاح وأمارة السعادة ودليل الرشاد.
Ẹ̀rí kó ní kálukú máa yẹmí ara ẹ̀wẹ̀ yóò sọ Ọlọ́run. Òun ní máa ń fà tí ẹ̀ máa fi ń soríire. Òun ní máa ń fà tí ẹ̀ máa fi jèrè. Òun sì ní àpẹẹrẹ oríire. Òun náà sì ní àpẹẹrẹ ìmọ̀nà.
وهناك أمور كثيرة تعين على محاسبة النفس
Àwọn aṣẹ́ kan bẹ tó pọ̀ tí ó máa ràn ọ́ lọ́wọ́ láti máa yẹ̀mí ara rẹ wò
وتقوي بواعث الخير فيها.
tí ó sì máa jẹ́ kí ẹ̀mí rẹ lágbára láti ṣe dáadáa.
فمنها استشعار رقابة الله على العبد
Nínú àwọn aṣẹ́ tá a fẹ́ kà yìí, òun ni kẹ́rù máa wó pé pọ̀ gbogbo ìgbà Ọlọ́run wò wọn, ojú Ọlọ́run tó ń gbogbo ìgbà.
واطلاعه على خفاياه.
Ó sì mọ̀ pé gbogbo tó ń gbé pamọ́ lójú Ọlọ́run tó.
وأنه سبحانه وتعالى لا تخفى عليه خافية.
Kó sì lọ́ máa dájú pé Ọlọ́run ti sọ pé kò sí bí nǹkan ṣe lè kéré tó kò pamọ́ fẹ́mi Ọlọ́run.
قال تعالى: ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه
Ọlọ́run bá sọ báyìí pé pé a ti dá àwọn ọmọ ènìyàn gbogbo ń tẹ́mi rẹ̀ máa ń pa láṣẹ Fún làwọn Ọlọ́run bá ń gbọ́ bóun bá tẹ̀ gbọ́.
ونحن أقرب إليه من حبل الوريد.
Ó rò pa Ọlọ́run bá jìnà sóhun ní kò sùn kò mọ̀ pa súnmọ́ ọdún ká sún ọrùn lọ.
وقال تعالى: واعلموا أن الله يعلم ما في أنفسكم فاحذروه.
Ọlọ́run bá lékẹ́ lọ́sọ báyìí pé ẹ lọ mọ̀ dájú ìpé Ọlọ́run bá máa ń tẹ́ ń gbé ẹ̀mí yín rò kẹ́sì lọ sọ́ra.
ومنها أن يعلم العبد أنه مسؤول عن كل صغيرة وكبيرة.
Inú àwọn tó iṣẹ́ tó lè mú yàn mọ́ ní. Òun náà kẹ́rú ọlọ́ọ̀mọ̀ ipe gbogbo tó ń gbá ẹsẹ̀ ní kékeré àti tóbi Ọlọ́run ó bì mú jọ kan.
قال تعالى: من يعمل مثقال ذرة خيرا يرى.
Ọlọ́run bá sọ báyìí pé ẹni ó wá ṣiṣẹ́ dáadáa kò bá jẹ́ kékeré bí ọmọ ogun ọmọ náà gún Ọlọ́run ọba fi hàn.
ومن يعمل مثقال ذرة شرا يرى.
Ó ìjẹ́wà bú náà lọ òbí ọmọ náà gún ó ṣe kéré tó Ọlọ́run ó gbélé Ọlọ́run padà.
وقال تعالى: ويوم نسير الجبال
Ọlọ́run bá sọ báyìí pé ọjọ́ tó ṣe yí pé ní gbogbo òkè tẹ́ rí wọn á máa jẹ́ kó máa rìn túláàsì.
وترى الأرض بارزة
Ẹ wàá rí i pé ilẹ̀ tẹ́ pẹrẹsẹ.
وحشرناهم فلم نغادر منهم أحدا.
Ọ wàá kó gbogbo yín jọ. Ẹni tó kéré nù yín àtẹni tó tóbi nù yín ànífẹ́ nìkan kálẹ̀ gbogbo yín láṣẹ̀sì ròyìn.
وعرضوا على ربك صفا.
Wọ́n wàá kó gbogbo yín wá ẹ́ tó sá fún wájú Ọlọ́run bẹ́ẹ̀ bá ṣe tó sá fún mọ́ṣáláṣí.
لقد جئتمونا كما خلقناكم أول مرة.
Ọlọ́run wa máa sọ pé bá ti dá yín kákẹ́ tó lọ ayé bẹ́ẹ̀ tó sá fún wájú wa ní tẹ́fi wá lọ ayé náà lẹ́kún wá padà sí tẹ́wàá tó sá fún wájú Ọlọ́run.
بل زعمتم أن لن نجعل لكم موعدا.
Ṣe rò pé ńgbà táwọn Ọlọ́run sọ pé á pè yín jọ èrò pé lè là ń ṣe ni.
ووضع الكتاب
Ọlọ́run àtọ̀ kó ní kálukú ọmọ gbé tíra rẹ̀.
فترى المجرمين مشفقين مما فيه.
Ẹ wàá rí àwọn pòkí tán gbáyé ṣe pòkí wọ́n máa wá dààmú níbi tí wọ́n bá rí nùwé wọn.
ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
Wọ́n máa wá sọ báyìí pé pé àwọn ṣàgbákò. Irú rẹ́kọ̀dù wọlé wá gbé sáwọn wájú jẹ́ pé àtẹ̀yí táwọn ṣe ń kọ̀rọ̀ táwọn ògbẹ́ nìkan ò rí Ọlọ́run tó ojú Ọlọ́run tó tó kí ló dé Ọlọ́run ọ̀tẹ̀ mójúkó ń bẹ́.
ووجدوا ما عملوا حاضرا.
Gbogbo tán wá gbáyé ṣe Ọlọ́run wá gbé síwájú wọn báyìí mọ́ pílẹ̀ rẹ̀ wájú wọn.
ولا يسلم ربك أحدا.
Ọlọ́run ní ìní sàbòsí fẹ́ nìkan tó bá ṣe lọ́gbà.
عباد الله، أحسبوا نفوسكم قبل أن تحاسبوا.
Ẹ̀yẹ rúṣẹ́ Ọlọ́run, ẹ lọ máa chẹ́ẹ̀kì ara yín wò kó tó di pọ́lọ́wọ́ wàá wòwe yín.
وعملوا عملا صالحا لآخرتكم.
Ẹ máa sì máa wù aré kalẹ̀ kálíkì àmọ́ tó dé.
فتذكر أحوالكم
Ẹ máa wá rántí gbogbo ṣe sí yín láyé àti àdánwò tí ń bẹjọ́ gbé dàkíámà.
وأحوال يوم القيامة حيث لا ينفع نفس إيمانها لم تكن آمنت من قبل.
Tó ṣe yí pé ní gbogbo ẹ̀mí tí máa sọ pé Ọlọ́run mi kúkú gbọ́ ọgbọ́ ìmọ̀ nìkan níjọ̀wò ní wúlò fún àfihàn ní láyé nìkan
أو كسبت في إيمانه خيرا.
Àbí gbogbo ẹni tí ń dáyé ṣe dáadáa tó tí ń parọ́ ó wá rò fọlọ́run fún òun rẹ́kọ̀dù dáadáa lẹ́kẹ̀ẹ́ àwọn Ọlọ́run ní wo bẹ̀ wò.
الحمد لله.
Gbogbo ọpẹ́ tọ́lọ́wọ́ bá ní í ṣe.
والعاقبة للمتقين.
Ìgbẹ̀yìn rere tàwọn tó bá kọnú Ọlọ́run ní.
ولا عدوان إلا على الظالمين.
A gbọ́dọ̀ kọjá àlà lórí ẹnìkan àfalábòsí.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
A jẹ́rìí pé Ọlọ́run ọba ọba kan ṣoṣo ní kò lórogún kò lọ́ba kan.
وأشهد أن سيدنا محمدا عبد الله ورسوله.
A jẹ́rìí pé Ànábì wa Muhammad irú Ọlọ́run ní òjíṣẹ́ rẹ̀ sí ní.
خاتم النبيين.
Òun ló gbẹ̀yìn àwọn ànábì Ọlọ́run.
وإمام المرسلين.
Òun la ṣáájú gbogbo àwọn tọ́lọ́run fún wèé.
اللهم صل عليه وعلى آله وصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين.
Ọlọ́run mọ́sàbá kẹ́ ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn tẹ́ ń tẹ̀lé tálíkì àmófidé.
عباد الله، اتقوا الله وأطيعوه.
Ẹ̀yin ẹrúsọ Ọlọ́run, ẹjá lọ bẹ̀rẹ̀ Ọlọ́run ká sì máa tẹ̀lé tó wí.
واعلموا أن طاعته أقوى وأقوم.
Ká sì máa mọ̀ pé gbogbo ìtẹ̀lé tọ́lọ́run ọba yìí náà ló dáa jù sì máa ó sì lágbára jù wájú Ọlọ́run.
وأفضل الوسائل إلى خيري الدنيا والآخرة.
Òun náà sì ni akàsọ̀ tó lágbára jù tó sì lóore jù téèyàn fi róore ayé àti tàlìkì àmà.
وتزودوا فإن خير الزاد التقوى.
Ẹjá lọ múra kalẹ̀. Ìmúra tó dáa jù náà ni ìmúra bẹ̀rù Ọlọ́run.
وتزودوا للموت.
Ẹjá pèsè kalẹ̀ dékù.
فإن الموت يأتي بغتة.
Torí pé ikú ò ní kọ lẹ́tà yóò dé lójijì ni.
قال تعالى: إنا خلقناكم من ذكر وأنثى.
Ọlọ́run ọba àlekẹ́ lásọ báyìí pé a dá yín lọ́kùnrin àti lóbìnrin.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
A ṣe yín láwọn àrán oríṣiríṣi àtẹbí oríṣiríṣi kẹlẹ́bà àmọ́ mara yín tápà ń bẹ, Haúsá ń bẹ, Fúlàní ń bẹ.
إن أكرمكم عند الله أتقاكم.
Fúlàní ò jọ Ọlọ́run lójú, Lárúbáwá ò jọ Ọlọ́run lójú, ẹni tó jọ Ọlọ́run lójú lẹni tó bá bẹ̀rù Ọlọ́run.
إن الموت سبيل كل حي.
Ikú náà ni ọ̀nà tó ní kálukú ó gbà dálìkì àmọ́.
ولا تغفلوا عنه بطول الآمال.
Ẹ má rè jẹ, má gbàgbé bus stop tẹ́ gbà dálìkì àmọ́ pẹ̀lú kẹ́ máa pa ayé lẹ fẹ́ káyé jọ, fẹ́ káyé jọ.
والتكاثر.
Kẹ́ ẹ sì máa fẹ́ ilé yín, ẹ fẹ́ kí ó pọ̀ sí, ẹ fẹ́ ní promotion.
وزخارف الآيات.
Gbogbo àwọn ẹ̀tàn ayé yẹn mọ́jọ gbé yín lọ.
واعلموا أن الموت يأتي بغتة.
Ẹjá lọ máa màdájú pé ikú máa wá lójijì ni.
ورد في حديث النبي صلى الله عليه وسلم.
Wọ́n gbẹ̀gbẹ̀ wáyé ń bí Àdísà nígbà Muhammad lọ́mọ́tàbá kẹ́.
يقول صلى الله عليه وسلم.
Anábì ń sọ báyìí pé
يقول لعمر رضي الله تعالى عنه:
ń bá Umaru sọ̀rọ̀ yín wọ́n ń sọ fún pé
كن في الدنيا كأنك غريب.
ó ní máa gbé ayé gẹ́gẹ́ bí àjòjì.
أو عابر السبيل.
Abẹ́ni tó fẹ́ rí náà.
وقال في حديث أخرى: إذا أصبحت
Ó wá sọ níbi àdísì míì. Ó ní Umaru, tó bá jí láàárọ̀,
فلا تنتظر مساء.
má rò pọ́ dìrọ̀lẹ́ o.
وإذا أمسيت
Bírọ̀lẹ́ bá bọ́ láyé,
فلا تنتظر الصباح.
má rò pọ́ jí sáyé tó bá sùn o.
عباد الله، تزودوا للموت.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹjá lọ palẹ̀ mọ́dé kú.
وتزودوا للحساب.
Ẹjá lọ palẹ̀ mọ́dé jọ́ tí wọ́n wòwe wá wò.
وتزودوا للقبر.
Ẹjá lọ palẹ̀ mọ́dé ayùn sàárè.
الذي هو أول منزلة من منازل اليوم القيامة.
Sàárè yìí náà ni first bus stop tó ní kálukú ó sọ̀kalẹ̀ sí tí máa ń lálì kíámà.
يقول النبي صلى الله عليه وسلم:
Ọlọ́run ànábì Muhammad sọ báyìí pé,
إذا ألقي العبد في قبره
ó ní tó bá ti ju ọmọ èèyàn sínú sàárè rẹ̀, tó bá rí pé ìdẹ̀kùn ló bá pàdé ń bẹ̀, àwọn ìdẹ̀kùn tó jù bẹ́ẹ̀ lọ tún bẹ fún lẹ́yìn.
ولقي فيه يسرا فما بعده أيسر. وإذا لقي فيه شدة
Àmọ́ tó bá bá gbákò ló kàn bẹ́ẹ̀, kó mọ retí àgbákò tó jù bẹ́ẹ̀ lọ́wọ́.
فما بعده أشد. ولا يلقى عبد خيرا
Ẹrú kan ò ní bá rẹ̀ nù sàárè
إلا إذا قدم لنفسه خيرا.
àyàfi tó bá gbáyé ṣe dáadáa.
قدموا لأنفسكم خيرا لتكونوا من الفائزين.
Oníkálukú gbáyé ṣe dáadáa. Kálíbà wà náà tó kàdẹ̀kùn nù sàárè.
اللهم اجعلنا من الفائزين.
Ọlọ́run fi wá sínú àwọn tí ó ṣoríire.
اللهم وفقنا إلى ما فيه خيري الدنيا والآخرة.
Ọlọ́run ṣe fi kò ń gẹ wá sí oríire ayé àtàlìkíyámà.
اللهم أمتنا مؤمنا مسلما، واغفر لنا قبل الموت.
Dákun pa wá ní mùmínì, mùsùlùmí. Wá kẹwàá kan tó pa wá Wá ṣàánú wa tá bá kú tán.
وارحمنا بعد الموت. اللهم تقبل منا صلاتنا
Gbogbo òrùn tá ń kí ọlọ́mọ́sá gbà fún wa.
وركوعنا وسجودنا وقيامنا وطوافنا.
Àwọn olùkú wa mọ́sá gbà. Bá a ṣe ń ferí kalẹ̀ fún ọmọ́sá gbà. Bá a ṣe ń dìde lóru, bá a ṣe ń ṣe tàwáàfù mọ́sá gbà.
اللهم إنا ضعفاء إليك.
Ọlọ́run, gbogbo abá ti wáyé ọ̀lẹ ni wá o.
فقوئنا.
Ìwọ lálágbára, ṣàánú wa.
يا أرحم الراحمين.
Ìwọ lọ ń kẹ́ni ju báwọn ní tí ń kẹ́ni tí ń kẹ́ni lọ.
ارحمنا رحمة واسعة.
Kẹwàá ní kẹ́ tó fẹ́.
اللهم لا سهل إلا ما جعلته سهلا.
Ayé ò lè rọrùn àti tọ́lọ́run bá ní ó rọrùn.
وسهل لنا أمورنا.
Ọlọ́run jáyé wọ́n rọrùn.
وسهل لنا عبادتك
Ká máa sìn Ọlọ́run jó rọrùn fún wa.
وطاعتك.
Ká máa tẹ̀lé Ọlọ́run sàfi rọrùn wá lọ́rùn.
واجعلنا من الراشدين.
Wá fi wá sínú àwọn tí ó mọ̀nà.
اللهم اغفر لنا قبل الموت.
Ọlọ́run ṣàforíjì wá ká tó kú.
وارحمنا بعد الموت.
Ọwá kẹwàá tá a bá kú tán.
ولا تعذبنا يوم القيامة.
Má fi ìyà jẹ wá jọ ìgbéjà kíámà.
برحمتك يا أرحم الراحمين.
Pẹ̀lú kẹ́ rẹ̀ tó fi ń kẹ́ni.
اللهم آمنا في أوطاننا.
Ọlọ́run, Nàìjíríà fi wá láyà balẹ̀ ńbẹ̀.
وانصر سلطاننا وولاة أمورنا.
Àwọn olórí wa, dákun bá kọ́ wọn máa ń ṣe.
وارزقهم بطانة صالحة.
Wá fún wọn láwọn advisers rẹ̀.
اللهم من أحييته منا فأحيه على الإيمان.
Gbogbo ẹni tó bá ní mọ̀ ọbẹ̀ láyé nu wa, má jẹ́ kó kúrò nínú mọ́nì.
ومن توفيته منا فتوفه على الإسلام.
Ẹni tó bá ti pa nínú wa, Ọlọ́run dákun bá pa lérí Ìsìláàmù ni.
برحمتك يا أرحم الراحمين.
Pẹ̀lú kẹ́ rẹ̀ wọ́n tó ń kẹ́ ni wọ́n ti ń kẹ́ lọ.
يا رب العالمين.
Ìwọ lọ bá gbogbo àgbáyé.
عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run. Ọlọ́run ní a máa ṣe dáadáa, ká máa ṣe dọ́gbadọ́gba, ká máa súnmọ́ mọ̀lẹ́bí lé mọ̀lẹ́bí oko. Ó kọ̀ fún wa níbi ìwà àgbèrè tó kàn kó àti tẹ̀m̀bẹ̀lẹ̀kùn. Ká lè bá máa rántí Ọlọ́run bá.
أقول قولي هذا وأستغفر الله لي ولكم.
Mọ́mù ti sọ tí wọ́n wọ́n sì tọrọ àforíjì fún Ọlọ́run, àforíjì gbogbo wa.